Agbe kí o gbóhùn mi ròkun, àlùkò kí o gbóhùn mi rọ̀ṣà. Ire tó wà nílé olókun àti ire tó wà nílé ọlọ́ṣà kí ẹ gbé wá fún èmi Abísádé Akíntáyọ̀ àti gbogbo ojú tí ó ń wò mí. Orúkọ tèmi ni Abísádé Akíntáyọ̀, tí gbogbo ènìyàn mọ̀ sí Ajíhìnrere Oníṣẹ̀ṣe. Ọ̀rọ̀ ìjíhìn tèní tí a fẹ́ mú ẹnubà ní ọ̀rọ̀ nípa Olókun. Olókun, torí pé Olókun ó jẹ́ òrìṣà pàtàkì nínú gbogbo àwọn òrìṣà tí Elédùmarè ṣẹ̀dá. Olókun òun ni ààrẹ gbogbo omi pátá. Elédùmarè fún Olókun ní agbára àti ìkápá láti yí padà ní àkókò tí ó bá wù. Bí ẹlòmíì bá sọ̀rọ̀ nípa Olókun, wọn a máa sọ gẹ́gẹ́ bíi pé obìnrin ni. Ẹlòmíì á sì máa sọ bí ìgbà wípé ọkùnrin ni, torí pé agbára tí Elédùmarè fi fún Olókun. Olókun náà ti gbé ìgbé ayé àìní nǹkan kan rí tó sì tọ Ọ̀rúnmìlà lọ. Nípa rírú àti tútù, ìgbé ayé Olókun ó sì yí padà, ó sì di dáadáa. Torí pé Olókun ó jẹ́ òrìṣà tó ní agbára. Bí púpọ̀ lọ́pọ̀ wa tí a bá ní àkíyèsí ní oríta Ifẹ̀ níbi tí Olókun jẹ́ ẹni ìsàmì sí, tí a bá ṣàkíyèsí ní oríta Ifẹ̀ kó tó di pé a ó máa wọ inú Ifẹ̀ lọ, ibẹ̀ ni wọ́n fi orí Olókun ṣe ẹwà sí, torí pé alágbára gidi gan ni Olókun. Olókun a máa bùyàn ní òrè. Púpọ̀ lọ́pọ̀ ènìyàn tí a bá ní ká wo inú Ifá Ògúndà òun Ọ̀kànràn, níbi tí Ifá ti sọ wípé Ògúndá láwa làgbá, ọlọ́kànràn láwa lùpèsè. Ó ní ogun tá a bá ti làgbá, tá a bá ti lùpèsè sí, ó ti kúrò lógun àyọ́jà, ó ti di ogun tí gbogbo ọba ń gbọ́, tí gbogbo ọba ń sí lọ. Dífá fún Alákàn níjọ́ tí iná rẹ̀ ń tọrọ ọmọ lọ́wọ́ Olókun, ẹbọ wọn ní kó rú. Alákàn lójú ọmọ ń pọ̀n, ó sì tọ̀ Olókun lọ. Olókun sì fún un ní ọmọ, torí pé oore tí Olókun ṣe fún Alákàn, ìyẹn ni ó fi jẹ́ wípé gbogbo ìgbà tí a bá dé etí òkun, a ó máa bá Alákàn níbẹ̀, tá a máa lọ, tá a máa bọ̀. Kò sẹ́ni tí Olókun ò lè ṣoore fún, ṣùgbọ́n púpọ̀ lọ́pọ̀ nínú àwa ẹ̀dá tá a wà léde òní, á kàn dídì wò pé ẹ jẹ́ kí n lọ ta Olókun lọ́rẹ, a ó lọ síbẹ̀. Fún ìdí èyí, bí a bá fẹ́ bọ Olókun, ẹ jẹ́ kí a máa tọ àwọn tí wọ́n mọ ọ̀nà nípa Olókun lọ. Ìwọ tó fẹ́ bọ Olókun, tó gbọ́dọ̀ pásítọ̀ lọ. Ìwọ tó fẹ́ bọ Olókun, tó gbọ́dọ̀ àáfàá lọ. Ǹjẹ́ àáfàá ǹjẹ́ Olókun ni? Ǹjẹ́ ó mọ ojúbọ Olókun? Torí Olókun tá à ń sọ̀rọ̀ pa ẹ̀, òrìṣà ni. Kò ń ṣe pé Olókun kan dìídì wà. Ó ní ìdí tí Olókun fi wà, ṣùgbọ́n kò ń ṣe bẹ́ẹ̀ là ń lọ lénìí. Ẹ tọ̀ àwọn tí wọ́n mọ̀ nípa Olókun lọ. Nínú àwọn tí wọ́n mọ̀ nípa Olókun, ẹ bi àwọn oníṣẹ̀ṣe léèrè. Tí ẹ bá bi àwọn oníṣẹ̀ṣe, àdúrà yẹn á gbà látara pé à ń lọ bọ Olókun. Ṣùgbọ́n wọ́n tí pásítọ̀ ní kò dídì lọ bọ Olókun, tó kàn kó èso tó lọ dà sínú ẹ̀, àdúrà rẹ ò lè gbà ó. Wàá kàn wò pé ẹ bákan náà lọ̀rọ̀ mi rí. Kí Elédùmarè kó má jẹ́ kí ọ̀rọ̀ gbogbo wa ó rí bákan náà, kí ìyàtọ̀ rere kó dé bá ètò ìgbésí ayé gbogbo wa. Mo ṣe ní ìwúre fún wa wípé àti ọ̀tá ilé wa, ọ̀tá òde, omi lá bá wa pa wọn lórí. Àwọn ọ̀tá wa, wọ́n á máa gbẹ́yìnkùlé wò wá láṣẹ igbarúnmọlẹ̀. Orúkọ tèmi ni Abísádé Akíntáyọ̀ tí gbogbo ènìyàn mọ̀ sí Ajíhìnrere Oníṣẹ̀ṣe. Ẹ̀yin olólùfẹ́ Àṣà Yorùbá TV àti ẹ̀yin olólùfẹ́ èmi Abísádé Akíntáyọ̀ tí gbogbo ènìyàn mọ̀ sí Ajíhìnrere Oníṣẹ̀ṣe, bí ẹ bá ti ń wo program yìí, ẹ jọ̀ọ́ kí ẹ máa bá wa share rẹ̀, torí pé ìjíhìnrere tá à ń jíyìn yìí kì í ṣe lásán, láti jẹ́ kí a mọ ohun tó tọ́ àti ohun tí ò tọ́ ni. Elédùmarè á jẹ́ kí ìwúre ẹnìkọ̀ọ̀kan wa ó gbà. Ire o.